Ṣe wọn fellowship àwọn obìnrin marriage women. Kíkan akíkan serious one tá a máa gbàdúrà fúnlé gidi gan.
Àdúrà gbà o.
Àbí?
Àmín o, àmín.
Ah, no, má gbé yẹn wá. Mo náà girls kan bá wọn rìn mọ́. Wọn ò ní ní ọkọ, wọn ò sí ní ọ̀rẹ́ tí ó gbọ́ kan tí gẹ́gẹ́ bá mi sọ ni.
Kí ló kàn yẹn pẹ̀lú pedicure àti manicure tá fẹ́ lọ fún sí?
So mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ nílé workout.
Ṣó fẹ́ nà mí ni? Ó yá, nà mí.
Èmi.
Kí ló fẹ́ ṣe?
Má bá ìyàwó mi rìn mọ́. Ṣé ìyẹn pọ̀ jù létí ẹ̀ ní àbógbọ̀n? Fìyàwó mi lẹ̀, ọmọ ìṣọ́ ni mẹ́ja ni.
Ẹ kí ló tẹ̀sẹ̀ mú ìyàwó orí mi tẹ mú sábẹ́ ṣé ẹ ní ìkọ̀lẹ́ fi ṣe?
Ẹgbẹ́ nu òṣì sàn járe, ẹ ṣí èrè ni. Ṣé ilé ló pè lọ́kọ? Ẹranko yìí ló pè lọ́kọ?
Desola, ni ó ṣe báyìí o, ni ó ṣe báyìí. What is your duty as a wife? Why tó fún wa máa fi ohun dun ọkọ ẹ?
Adé ló ní kí n má pè yín mọ́, ó ní kí n má bá yín rìn mọ́, kí n má tẹ̀lé yín jáde mọ́.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ọkọ Adé can never say that. Kí ló fẹ́ sọ pé a ṣe? Ṣé ń ṣe pé wọ́n ọmọ yìí ti ṣe ọkọ ẹ̀?
Mi ò ṣe nǹkan kan. Bọ́dà Johnson lọ rè. Ah, baby.
Ṣé o ṣe ń rìn? Kí o ti má dùn.
O stupid, sórí ẹ̀ dá o.